Ọmọzusi Ọmọnuwa, AKA Ọmọ Olówó, MD Olówó Rental Service, Uwegie Community, wa wa van obọ vbe Egba Junction vba, Uhunmwodẹ Local Government. Ọmọ olówó, ọkpẹ ni kẹmwẹ wẹ, vbene u ya wi obọ ni ivbi Osa, ọre unu agbọn, ẹdẹ ne ima ghi miẹn egbe, u na gele do wẹ yọ ọmwa o. Evba mẹ na rẹn, ẹgbẹn ne ọ gbe emwi sẹ ọre wẹ khin. Adazo wa, kẹkẹ vbe adazo re. Ẹre uwẹ khin, Ọmọzusi Ọmọnuwa, AKA Ọmọ Olówó, ẹkpo ne u fi obọ yi iwu iyobọ ni ivbi agbọn, Osa khian fuọn ẹn nuẹn. Aseke ne ọ ye ne emwi ghẹ flow. Behind every successful man, there must be a woman. Ile mwa gie otuẹn, ẹdughe na mwẹ ọmọ ne uwa. Wa wo okhuo nọ rẹn ne egbe, enọ do wa yi nọ ga. Olówó yo vbe ẹdẹ nẹ, uwu esi ne ọ rhie ye owa nọ. Wa gualọ ekhare ebo ne amẹ na gbe ọmwa ne ebo tie canopy. Ra da na tota yi ne ẹbun ye ọmwa ni san. Ra ru gualọ ẹgbẹdi ne u ya ko la yọn. Emwi hia fẹẹrẹ ne a ghi lo nẹ vbe kugie kugie. Ne uwa rhirhi do, u ghi bu erha mwẹ na khian ghẹ Ọmọzusi Ọmọnuwa, na rẹn ye Ọmọ Olówó. Uwegie Community, wa wa van obọ vbe Egba Junction, evba company ọghẹ ye o. Wẹ ne ọ do gie kugie ne a ghi na lu canopy vbe aga nẹ. U tie erha mwẹ na vbe uwa ya, 08144552819 kevbe 08029889468. Okpọmwa emiẹn wẹ yi o. Ọmwa ne ọ ye vbe, ẹ a ye vbe na nian.
Ẹvbo sọ egbe, ẹ a mu ẹvbo ne ba vbe uwẹ mu.
Ọmwa ne ọ ye vbe, ẹ a ye vbe na o.
Ẹvbo sọ egbe, ẹ a mu ẹvbo ne ba vbe uwẹ mu.
Ọsùn wẹ gbe nẹ, Ọmọzusi Ọmọnuwa o.